People don't go to hell because they are sinners. People go to hell because they say no to Jesus.
Àwọn ènìyàn kì í lọ ọ̀run àpáàdì torí wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀. Wọ́n ń lọ ọ̀run àpáàdì torí wọ́n ṣe bẹ́ẹ̀ kọ́ sí Jésù.
You may be the biggest sinner in Shaki, but if you say yes to Jesus today, you will go to heaven.
O lè jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó lágbára jùlọ ní Ṣakí tàbí gbogbo Òkè Ògùn. Tó o bá ṣe bẹ́ẹ̀ ní sí Jésù, o ò ní lọ ọ̀run àpáàdì, ó lọ ọ̀run rere.
But you can be the most religious person in Shaki, and if you say no to Jesus, you will go to hell.
O lè jẹ́ ẹni tó gbé ẹ̀sìn hárí bíi háràhárà ní gbogbo Ṣakí tàbí Òkè Ògùn. Tó o bá ṣe bẹ́ẹ̀ kọ́ sí Jésù, ó lọ ọ̀run àpáàdì tààrà.
The sin of all sins is to reject Jesus Christ.
Ẹ̀ṣẹ̀ tó borí gbogbo ẹ̀ṣẹ̀, òun ni kéèyàn ó kọ Jésù.
If you say no to Jesus, there is no other Savior who could ever save you.
Tó o bá ti ṣe bẹ́ẹ̀ kọ́ sí Jésù, kò sí olùgbàlà mìíràn mọ́ tó lè gbà ọ́.
Amen.